Kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Mike Bámilóyè, àwọn àgbàlagbà ìsọnù tá a ní ní ilẹ̀ Yorùbá, àwọn adìyẹ funfun tí wọn ò mọra wọn ní àgbà tá a ní ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde lẹ́nu.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Òótọ́ ni mi ò kàwé tó ọ.
Mo fẹ́ kẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ o.
Ṣùgbọ́n tí mo mọ̀, ò mọ ìdá mẹ́rin rẹ̀.
Alàgbà ọlá yóò tán Àbẹ̀joyè ìpá tá a pawọ́ kọ́ la pọ̀ gbẹ̀rí.
Ṣé ẹ rí wọn, àwọn tó pera wọn ní pásítọ̀?
Àkìdímọ̀làjà àwọn onígbàwọ́ onígbàwọ́ bí àwọn bá wọn onígbàwọ́ àwọ̀ àtẹ́ nígbà tí ẹ mẹ́rin dáhùn sáwọn ìbéèrè tá a bí yín, kí ló dé tẹ̀ dá wa lóhùn?
Àlàfòpin náà àbí kí wọ́n ti ń porúkọ wọn tiẹ̀. Níjọ́ tí mo ti gbórúkọ rẹ báyìí, mo ti mọ̀ wípé o ò ní pẹ́ para rẹ̀. Ráfòpin náà tó lòun pa fìtílà ara rẹ̀ ní ọ̀pá. Wọ́n lọ bí mi pé ṣé mo màrú ayé ọ̀dọ̀fin ọ̀run.
Àwọn tá a dúró sábẹ́ ìṣẹ̀ṣe tá a máa fi ba nǹkan tiwa jẹ́ torí pé wọ́n fẹ́ gbowó.
Mo fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀ nílé awo Ọ̀rúnmìlà. Àbí? Tí mo bá sọ fún yín wípé ẹ̀là ìwòrìn iye ká tẹ̀wọ̀ràn àbáwọn dájọ́ onílẹ̀ ló dùn nǹkan.
Àwọn ọmọ òde òní àní gba nọ́sẹ̀nsì yẹn fún bàbá yẹn mọ́.
Ẹni mo gbà á bì. Àmọ́ ìdáhùn rẹ̀ gangan ó ní ẹ̀là ọ̀wọ́nrín odò àtẹ̀wọ̀ràn àbáwọn dájọ́ onílẹ̀ ló tù fẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn bẹ́yẹn?
Àmọ́ olóyè ọlá yìí ò tán, tẹ́ ẹ bá jẹ́ àgbà awo tòótọ́ tó dángájíá, tó mọ àṣà àti ìṣe tòótọ́, kò yẹ kí ẹ fi àbùkù kàn wá tó báyìí.
Ẹni tí ò bá ṣàwo, tí ò bá mọ̀ nípa ọ̀rọ̀ awo, ṣó lè máa sọ nǹkan tí bàbá Mike Bámilóyè ń sọ?
Àṣírí ẹ̀kọ́ kò yẹ kó tú lójú ewé. Bójó bá tiẹ̀ máa sọkún, kò kí ń ṣe níwájú iṣu tútù. Ẹni èmi kò yẹ kí n wà lára àwọn olóyè wọ̀nyí.
Mo rí wípé ọpọlọ wa náà kó lẹ́rú,
Ẹni ìmọ̀ mi ò kún tó.
Báyé gbọ́n tán, ìmọ̀ tirẹ̀ nìkan kọ́ ni òkun tó.
kì í ṣe ọkàn àti ara.
Ìmọ̀ gbogbo yín báyìí ni òkun tó.
Ó dáa, àti gbọ́. Ṣùgbọ́n ìbéèrè tí mo bi yín ẹ̀ tí ì dáhùn rẹ̀ o. Ìdí mẹ́ta, ojú awo ọ̀pá tẹ́rẹ́, olúfi ògbè.
Bàbá yìí wọ́n wà nínú ẹni àkọ́kọ́, ẹni àkọ́kọ́ tó jẹ́ wípé tá a bá dàgbà, táwọn ọmọ wa
Ẹ jọ̀ọ́ alàgbà, kí ni ìdí kẹta?
Ìdí mẹ́ta kọ́, ìdí méje ni.
bá dàgbà tán bá lajú, àkọ́kọ́ máa gbé wọn ṣẹ́ èpè ní. Bá a dàgbà dàgbà gan kán wà nínú sàárè, à máa gbé sàárè wọn ṣẹ́ èpè ní bàbá yìí.
Ìdí mẹ́ta ni tàwọn awo funfun. Ìdí mẹ́rin ni tàwọn awo dúdú. Gbogbo ojú awo ọ̀pátẹ́rẹ́ olúfi ògbè ó jẹ́ méje. Tí mo bá porọ́ ẹja mi.
Ẹ àti lè mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ fọwọ́ fún awo ẹgbẹ́ yín, kò yẹ kẹ́ wá joyè mo gbọ́n tán, mo mọ̀ tán, tí mọ oyún ìgbín nínú ìkarahun.
Àwọn lẹ́ni àkọ́kọ́ tó kó wa sóko ẹrú pẹ̀lú fíìmù òfò, fíìmù àdánù tán máa ń ṣe.
Inú yín gbogbo yín ló máa bu o. Inú yín ló bu. Ṣé mo kọ lẹ́tà sí yín ni pé kẹ́ pè kẹ́ wá kí mi? Ṣé mo ní mo fẹ́ wọnú ẹgbẹ́ yín ni? Kẹ́ tó kásọ lọ́rùn tẹ́lẹ̀ wá kí mi káàbọ̀ lẹ́yìn oṣù mẹ́rin tí mo ti dé.
Ẹni tí ò bá mọ òun awo, ẹni tí ò ṣàwo ṣàmọ òun awo tó tó yẹn.
Tẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn bí ìtọ́pọlọ. Tẹ múlùkẹ̀rẹ̀ lọ́wọ́ bí ẹsẹ̀ aáyán.
Àwọn irọ́ orí burúkú tá máa pa fún wa.
Ẹ jẹ́ ká fìbà fọlóyè.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Àtàpàkò ẹkùn jọmọ ẹkùn fún níyà. Lóògùn ọ̀fẹ́ o. Arígbó darí ẹjọ́ tí tọmọlọ́mọ wúkọ.
Ẹ rí wọn, àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, àwọn tó ń pera wọn lágbàlagbà, ṣùgbọ́n tágbàlagbà wọn tó ń ṣe lágbàlagbà.
Lóògùn ọ̀fẹ́ o. Ìgìrísẹ̀ jí èrè tí fawọ ejò ṣokùn. Lóògùn ọ̀fẹ́ o.
Àwọn tó jẹ́ pé àwọn lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Bàbá yìí ni nọ́mbà 1, Mike Bámilóyè.
Wọ́n wí pé mẹ́ta kọ́ ni ọ̀tá pàpàpẹ́rẹ́ olúfi oge o. Pé ìdí mẹ́ta kọ́ o, pé ìdí méje ni o. Mo ní ìdí méje ni odù ọ̀pátẹ́rẹ́ olúfi ogbè o.
Àwọn lẹni, àwọn gan lẹni tó yẹ ká kọ́kọ́ pè lẹ́ni rádaràda àkọ́kọ́. Ó gbà mí lẹ́nu, gbogbo ẹnu mo fi sọ o.
Mo ní mẹ́ta àkọ́kọ́ ní tàwo funfun.
Èmi ò fi ẹ anybody.
Mo ní mẹ́rin tó kù ní tàwo dúdú.
Ìgbà lèèyàn ń pa, kò séèyàn tó ń pàwo.
Alàgbà ẹ̀gbọ́n, ṣó yẹ kí n tún mọ ọkọ wọn ní àṣírí àwo lẹ́yìn ìgbà tí mo ti gba Jésù sáyé mi, tí mo ti di iṣẹ́ ajíhìnrere?
Kó má fi ìṣẹ̀ṣe wa, kó má sọ ìṣẹ̀ṣe wa dà nǹkan burúkú.
Àbẹ́ẹ̀rí mi báyìí. Ah, kí Jésù sáà dáríjì mi nì.
Kó má fi tiẹ̀ bà tiwa jẹ́ mọ́ torí àtẹnujẹ tiẹ̀.
Jésù dáríjì mi nì.
Bàbá, ṣebí mo kìlọ̀ fún yín pé ohunkóhun tó bá nǹkan sọ kẹ́ má dá wọn lóhùn.
Ìwòsàn ìgbàlà wo ni Jésù tó ń sọ pé kó bá ń pè ti ṣe nínú àwọn tó wà lọ́sítà?
Alàgbà Bámidélé, ìyá Gbóyèga, ìyá àdúrà, ẹ bá ń bẹ Jésù pé kó fi yè dénú, kó dáríjì mi, pé wọn ò tún dá sọ orú ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Èrò pọ̀ sọ́sítà kí bàbá Mike Bámilóyè kó bọ́ síta, kó wá fi Jésù yẹn ṣèwòsàn, kó wá fi ṣègbàlà fáwọn tó wà lọ́sítà.
Inú ló bí mi, àbùkù tó fi kàn mí ló dùn mí. Ẹ bá ń sọ fún Jésù kó dáríjì mi, wọn ò tún ṣerú ẹ̀ mọ́. Ọwọ́ yìí ń ro mí.
Ẹ bá ti ní ẹ̀ ní gbọ́, àwa máa kàn yín lábùkù ni.
Ṣé ká máa gbé yín lọ sí hospital?
Àṣẹrí, mo ti sọ fáwọn bàbá Gbóyèga, Mo lọ́rọ̀ ilé ìwòsàn kọ́ yìí o. Wọ́n sábà ń bẹ Jésù kó dáríjì mí ni o. Wọ́n bá ti bẹ̀ báyìí, wọ́n bá ti gbọ́, ó ti tán.
Àwọn ló túbọ̀ fún àwọn pásítọ̀ ní ṣáǹsì olè àti irọ́ pípa kan máa balẹ̀ Yorùbá
Báyìí kí ni ọ̀rọ̀ tẹ́ sọ sí àsọtán? Kí ló ní í ṣe pẹ̀lú ọwọ́ yín? Ẹjọ́ lẹ́ẹ̀ṣubú.
Bándélé, ó ti yé mi, ó ti yé mi sórí.
jẹ́. Ṣùgbọ́n àwa yìí, àwa ò ní gbà fún yín mọ́. Ọjọ́ kan ni máfòkò mi dáná máa ń dòkun.
Gbára bí ìjọ wá, ó fẹ́ nà mí lẹ́gba, kò rí mi nà lẹ́gba alàgbà. Wọ́n tún rán sí gidi wá, kò rí mi ṣe ní nǹkan kan. Àwọn bí wọn nínú tún dé,
Wọ́n bá yín bẹ Jésù, Jésù tó ti kú tipẹ́tipẹ́.
yọ sí mi lójú oorun.
Táàtì ẹ̀ mọ lórí ẹ̀.
Inú yàrá yìí ló jóná sí, òun náà jóná ni. Ṣùgbọ́n àwọn àfòpin náà ń rí mi mú.
Báwo?
Ìgbà tí mo dáhùn ìbéèrè tán béèrè tán, náà bá kí mi ní kí olórí awo.
Gbogbo àwọn ọmọ yín wà l'Amẹ́ríkà o. Wọ́n mọ̀ pé they don't even believe in Jesus.
Wọ́n kí mi ní kí olórí awo alàgbà. Wọ́n ṣe kí mi tán. Ọlágbáyé ló bá forùka rẹ̀ bọ̀ mí lọ́wọ́. Bíbọ̀ tó bọ̀ mí lọ́wọ́ báyìí, lọ́wọ́ bá ń ro mí. Ọwọ́ òun ló ń ro mí ni ò ṣe é gbé mọ́ yìí o. Ọwọ́ òun ni ò ṣe é gbé yìí o. Òun ló ń ro mí yìí o. Kí Jésù sáà dáríjì mí o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀nì, Daddy Gbóyèga, Mummy Gbóyèga, ẹ jẹ́ ká gbọ́wọ́ lé wọn ká gbàdúrà fún wọn.
Ẹ bá ń bẹ Jésù níbi tí tí gbọ́, kó dáríjì mí.
Ní orúkọ Jésù, Olúwa àti Ọlọ́run wa, ọba tó pọ̀ ní ipá àti agbára, ọba tó ní agbára tó ń pàṣẹ tó ń dúró, apáláṣẹ ní wákàtí ọ̀wọ̀ pé gbogbo.
Jésù tí ò lè gbọ́ àwa ọmọ Nàìjíríà là, òun ló wá padà gba bàbá ọlọ́wọ́ kan là yẹn. Bàbá, ẹ rí pé ẹ dáa, ẹ rí wípé ẹ ń ṣẹni àjírí, ẹ rí wípé ẹ ń ṣẹni àfitọrọ, torí abatẹnijẹ́ fi tú ayé ara yín ṣe nìyí. Ẹ kì í ṣẹni re. Ẹ̀yin fúnra yín báyìí lẹ kọ́kọ́ jẹ́ ni àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ sí ní kó wa sóko ẹrú nínú fíìmù. Àwọn fíìmù orí burúkú gbogbo tẹ̀dẹ̀ ti ṣe sẹ́yìn, àárí kókó, àárí ìtumọ̀ kankan. Irọ́ ń pa irọ́ fúnrọ́. Tẹ́ pé ẹ̀ sí nínú ẹgbẹ́ awo, torí gbogbo ohun tẹ́ ló ń bẹ̀yẹn bàbá, ẹ lóhùn ògbóni, ẹ lóhùn awọpa, ẹ lóhùn RF, gbogbo ohun tẹ́ ló ń bẹ̀yẹn bàbá, ibo lẹ ti rí tẹ́ bá sí nínú ẹgbẹ́ awo? Ẹ máa fi irọ́, ẹ máa fi tan àwọn èèyàn, ẹ máa ṣe ìṣẹ̀ṣe lábẹ́, ẹ wá déwájú, ẹ máa pariwo Jésù, ẹ wá máa jẹ́ kó ń àwọn èèyàn wò pé nǹkan ti wa ò dáa. Bàbá, tẹ́ bá kú sínú sàárè, a máa fèpè sí yín ni. Ìran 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 ọmọ yín, kò sí ọjọ́ tí àwọn Yorùbá bá ti gbọ́n, tójú wọn ti là, tí ọpọlọ tẹ́ fi kó wọn lóko ẹrú, ọpọlọ wọn tẹ́ èdè yẹn tó bá ti ṣí báyìí, èpè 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 náà máa fi ránṣẹ́ sí yín lórí àwọn ìran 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 yẹn. Ẹlọkọ̀ yẹn lẹ́nu bàbá, torí ẹ kì í ṣèyàn re, ẹ kì í ṣèyàn dáadáa, ẹni ibi ni yín. Torí àtẹnujẹ ti yín, nǹkan tẹ́yin fẹ́ jẹ sẹ́nu, ẹ wá bẹ̀rẹ̀ sí ní mú nǹkan títí wa, ẹ ń fi ń ṣe tíátà, ẹ dẹ̀ ń bàjẹ́, ẹ dẹ̀ fi tú ilẹ̀ Yorùbá ṣe, ẹ dẹ̀ kó àwọn ọmọ tiyín sí Amẹ́ríkà. Ẹ jọ Amẹ́ríkà tẹ kó àwọn ọmọ tiyín sí yẹn bàbá, ẹ mélòó làwọn ọmọ tiyín lọ ṣọ́ọ̀ṣì? Èrò mélòó ló ń wá sí ṣọ́ọ̀ṣì yín? Èèyàn mélòó ló ń wá sí ṣọ́ọ̀ṣì yín? Èèyàn mélòó ló ń bìlífù pé Jésù lè gbà ńlá ní Amẹ́ríkà? Ẹ rí pé ẹ kì í ṣèyàn re, ẹ rí pé àgbàlagbà rádaràda lẹ jẹ́, ẹ rí pé àgbà rédèrèdè ni àgbà tiyín. Àgbà tiyín ò ń ṣe àgbà téèyàn lè fi tọrọ, torí àgbà dànkanrú dànkanrú ni yín. Ẹ kì í ṣe àgbà tún nǹkan ṣe. Àà, ṣé èrò tí ẹ ń bà yín ni? Ṣé ẹ ronú ọjọ́ ọ̀la ni? Ṣé ẹ ronú báwo lọ̀la mi ṣe fẹ́ rí ni? Èpè làwa ẹ máa fi pa yín. Kò sí nǹkan tẹ́ lè fi wá ṣe. Ẹ gbé tì sẹ́gbẹ́ kan, ẹ lè tú irun kan lára wa. A gbàgbọ́ wípé tó bá da ọjọ́ ọ̀la, àwọn tẹ́ ẹ ti lọ́ọ̀kì ọpọlọ wọn pa, tọpọlọ yẹn bá padà ṣí, èpè gidi náà máa ṣẹ́ fún yín látòrí fíìmù ìṣàwùrò orí burúkú tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Kò sí nǹkan tí èèyàn lè fi ẹ̀rú kójọ. Bó kójọ láàárọ̀, gbogbo ẹ̀ máa padà parun lọ́jọ́ alẹ́ ni. Èèyàn míì máa ń bìlífù wípé ẹ bóyá tóun bá ti darúgbó nìkan yẹn máa parun. Rárá o, á parun lórí ọmọ, á parun lórí ọmọ ọmọ. Ẹ̀yin ẹ ṣáà máa jayé àwọn ọmọ yín máyé, ẹ dẹ̀ máa jayé àwọn ọmọ ọmọ yín máyé. Àwọn ọmọ yẹn tó bá ti yá tán, bá ti rántí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, tí ò bá ti padà tẹ́ wọn lọ́rùn, a gbàgbọ́ wípé èpè náà máa padà máa gbé yín ṣẹ́.
Ẹ kì í ṣe ẹni re, ẹ dẹ̀ kì í ṣalálùbáríkà ẹ̀dá. A ti sọ fún yín ṣe láwọn fíìmù orí burúkú tẹ́ máa ń ṣe yẹn, àá bá yín kó débì kan, àá dẹ̀ bá yín wọ débì kan. Ẹ̀yin àgbà àyà rádaràda rédèrèdè yìí, àtòkú má kó amọ̀nà ọ̀run má lọ, àgbàlagbà alátẹnujẹ.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.